Ta ló pè wá gan wípé ká wá síbi oúnjẹ àpèjẹ pò ń ṣègbéyàwó? Ṣé kìí ṣe aládàádáalẹ̀, ẹni tí ọ̀ka ẹ̀sìn kún kankan, ẹni tí ń tẹ òfin ẹ̀sìn Islam lójúmọ́lẹ̀, ẹni tó yọ akéti gbogbo òpó ẹ̀sìn tó fẹ́ wó dànù? Kí wọ́n lè fẹ́ sọ pé ẹ lọ pèsè lọ́dọ̀ rẹ̀? Síbẹ̀ yìí náà kín lẹ́yìn nídìí ìbàjẹ́ nù. Ẹ̀ ń gbósùbà fún pé bí ti ṣe ń ṣe náà ní kó máa ṣe, mímí kan ò ní mì. Ẹ̀yin náà bá dọ̀daràn. Ẹni tó yẹ kí gbogbo yín kọ̀yìn sí, ẹni tó yẹ kẹ́ takìtì pàkọ́ sí, ẹni tó yẹ kẹ́ kọjú sí kẹ́ bá sí, òun náà lẹ́ ń lọ bá yọ. Irú èèyàn wo wá lẹ́yìn? Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Ó ké sára oníjàlá dáadáa lẹ̀ lọ́ ń gbọ́ yẹn o. Ò sì ní jẹ́ni tó ṣe pé ọkọ̀ láti pé kó bá ẹ̀sìn jẹ́, yóò tún máa fẹ̀sìn ṣe yẹ̀yẹ́ ni, yóò máa fi súnà nàbì sallallahu alaihi wasallam, yóò máa fi tàfàlà. Iná lẹ lọ jókòó sọ́dọ̀ rẹ̀. Kò dájú pé ẹ̀yin gan gbádùn. Ẹ̀rọ oúnjẹ jẹ rí ni tó fi wá jẹ́ pé oúnjẹ tiẹ̀ jẹ́ bàbàrà, ẹ gbọ́dọ̀ débẹ̀. Ẹlẹ́kejì, òun náà ní pé bí tẹ́ ń lọ gan, kó má jẹ́ pé nǹkan kan bẹ tí wọ́n ṣe ń bẹ̀ tẹ́sí ti mà ní nǹkan tó ṣe pọ́ tako fún ẹ̀sìn Islam. Bẹ́ẹ̀ bá sì débẹ̀, kò ní rọ̀ yín lọ́rùn láti kọ̀ fún wọn. Wọ́n ti pe léré, àwọn eléré ti tẹ́ fádà tí wọ́n lọ rẹ́gẹ́dẹ́. Tó bẹ́yìn bá ní ẹ jókòó ẹ̀ ń jẹun, àwọn eléré ọbẹ̀ rere wọn, wọ́n máa lu àpàlà, wọ́n máa lu omele, wọ́n máa lu ṣẹ̀kẹ̀rẹ̀. Ó sì tẹ́rú tó lé ní káì fún ọ káì ya káì ara rẹ̀ lè rẹ̀. Má débi kan o, má débi kan. Tọ́ nítorí de eléyìí báyìí, gbogbo àwọn òde tó ń lọ, èwo lọ bọ́ lọ́wọ́ aburú? Ó rí i pé gbogbo àìdá, gbogbo aburú ni wọ́n ṣe ń bẹ̀. Ó sì mà tẹ́lẹ̀ náà, kápọ̀ mà tẹ́lẹ̀ náà, ó débẹ̀ tà débẹ̀ lọ́ba rí. Kí ló yẹ kó ṣe? Kó rọra pẹ̀yìn dà. Ta ni ó mọ̀? Kó rọra pẹ̀yìn dà. Àmọ́ tó o bá mọ̀ pé bẹ́ẹ̀ ni ẹ ti gbọ́ pé wọ́n ṣe ń tọ́ta kò ṣẹ̀ríà ń bẹ̀, ẹ̀yin sì ń bẹ nípò ẹni tí wọ́n sọ fún wọn pé káì fún ọ káì, Ìsìláàmù ni ẹ gbọ́dọ̀ lọ. Tẹ́ bá lọ, àǹfààní méjì wà ń bẹ̀. Àǹfààní pé ẹ dá wọn lóhùn fún pípè tí wọ́n pè yín wá bíi wàlímà. Àǹfààní kejì ni pé lílọ yín ṣàǹfààní lọ síbi kẹ́kọ̀ọ́ ìbàjẹ́ wọn, wọ́n sì gbọ́ wọn gbà. Tẹ́ ẹ bá lọ ńkọ́, ìbàjẹ́ wà.